Death.
Remembering death.
Tọ́ ìsẹ̀mí ayé láì rántí pé ikú ń bẹ. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Mọ̀fẹ́ ọ̀yá ìlàmú.
اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوانا وما الحياة الدنيا إلا متاع الغرور.
Àwọn olórí rẹ̀ táwà ń bí, àwa jókòó, à ń ṣe 41 days ẹnìkan tó kú. Al-Qur'ani ní kò mọ̀ pé ìjọ kan ń bọ̀, àwọn kan ó jókòó tí wọ́n bi wọ́n pé kí ni wọ́n ń ṣe, tí wọ́n ní wọ́n ń ṣe 41 days èmi àti ẹ̀ náà.
اعلموا أنما الحياة الدنيا
Ìyá wa Síkírá, alájà wa Síkírátù, wọ́n kú, gbogbo wa péjọ, wọ́n níbo là ń lọ, alá ń lọ bí òkú Síkírá. Àwọn kan náà dàgìrì níjọ́ kan tí wọ́n bí wọ́n pé ń bolẹ̀ ń dà lọ báyìí, wọ́n làwọn ń lọ bí òkú tiẹ̀ náà, wọ́n wí bẹ́ẹ̀ fẹ́mi náà níjọ́ kan.
لعب ولهو وزينة وتفاخر بينكم
Àpéjọ nínú ilé ìyá wa Síkírátù, wọ́n bi wá pé kí lẹ̀ ń ṣe, aláǹṣe 8 days níjọ́ náà, nípé ó dìjẹ́ ìjọ tí ìyá Síkírá, tí alájà Síkírá tó kú. Ẹni ó jẹun jẹ, ẹni ó mú mu, ẹni tí ó jẹ nǹkan kan jẹ. Níjọ́ kan ń bọ̀ táwọn èèyàn ó péjọ sẹ́nu ọ̀nà ilé mi pẹ̀lú rẹ̀ náà, tí wọ́n béèrè pé kílẹ̀ jòkó sí, tí wọ́n ní òní ní 8 days láwọn yín ọmọ láwọn yìí.
وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد.
Yóò yí ọ lónìí tí ọba yí ọ tẹ́lẹ̀. Àjòkó 41 days fún ìyá wa Síkírátù. Tó bá wà ń bí, dákun mọ́ tó ṣe o, torí pé wọ́n jòkó 41 days tiẹ̀ náà jọ kan o.
كمثل غيث أعجب
Ṣé 41 days tinú oṣù yìí ni? Ṣé 41 days tinú oṣù tí ń bọ̀ ni? Ṣé 41 days tinú ọdún yìí ni? Ṣé 41 days ọdún tí ń bọ̀ ni? Kàjí ó yí ọ. Tó bá rẹ́rìn pé lágbájá kú, ayé ọ̀rẹ́rìn pé wọ́n náà kú. Tó bá dunnú pé lágbájá lọ, ayé ọ̀rẹ́rìn pé wọ́n náà lọ. Tó bá ba ẹ̀yìn òkú jẹ́, ayé ò ní tún ẹ̀yìn tiẹ̀ náà ṣe.
كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان وما الحياة الدنيا إلا متاع الغرور.
Yóò yí ọ lónìí ní tí àwọn onítọ́pìkì tá mẹ́rù ní kí n sọ fún ọ. Yóò yí ọ pé ayé tá a wà yìí, láhìbọn wọ láhábùn.
لعب ولهو.
Bí ọmọ bá kọ́kọ́ dáyé, láìbọn yóò rí ayé ní rí ibi tẹ́yàn ti wá ṣeré, yóò rò péré ni. Èmi rẹ̀ náà níjọ́ tá a kọ́kọ́ wọlé, tá a kọ́kọ́ dáyé, eré la kọ́kọ́ mú ayé. A ṣeré látijọ́ wọn ti bí wa títí di ọdún 5 ni. Ọdún kẹfà sẹ́ọdún keje làwọn tó bí wa tó ń pè wá sákèsí pé wèrè ni ọ́ ní òní lọ sùn ni, ọ̀dẹ̀ ni ọ́ ní òní kọ́sẹ́ ni.
Ọ̀dẹ̀ ni ọ́ ni ó ní lọlé kéwú ni. Torí pé níjọ́ tí wọ́n bí wa tá a já sáyé òun, ẹ̀rì kan mẹ́kẹ́ ọmọ tí wọ́n bí lónìí sẹ́rì tẹ́ yọ́ mọ̀ fì báyìí. Bẹ́ẹ̀ bá fi nǹkan sẹ́nu yọ́ gbà, òun ti rò pé òun wà nínú gbádùn nù. Ìkọ́kọ́ dáyé ọmọnìyàn, eré là á máa mú ayé, erémọdé.
ولهو.
Tá a bá fi ọdún 6 ṣerémọdé, a tún wá fi ọdún 6 míì á fi ṣeré àgbà. Lẹ́yìn tó ọmọ ti pé ọmọ ọdún 6, títí ń lọ lé kéwú, títí ń lọ léèwé, títí ń lọ bí iṣẹ́, yóò wá bẹ̀rẹ̀ eré àgbà. Tó bá lọ bí iṣẹ́ díẹ̀, yóò lọ ta lúdò díẹ̀. Tó bá lọ sùn díẹ̀, yóò lọ ta draft díẹ̀. Tó bá lọ léèwé díẹ̀, yóò lọ play Mario díẹ̀. Tó bá lọ lé kéwú díẹ̀, yóò la ilaha illallah, yóò lọ gbá tẹ́nísì díẹ̀. Yóò máa da eré pọ̀ mọ́sẹ́. Àwọn tó bí ọmọ wa ní irú kí lọmọ yìí fẹ́ yà á ní ó lọ skúù, ó tún lọ bí bọ́ọ̀lù, a ní ó kiri ọjà lọ, ó tún lọ lé ọkùnrin, a ní ó lọ ṣiṣẹ́, ó tún lọ bí lúdò. Torí pé ó ti ṣe eré ọmọdé tán lọ́dún 6, ó tún wá béèrè eré àgbà lọ́dún 6, yóò tún ṣe eré àgbà wọ 12 years.
وزينة.
Tó bá wọ 12 years, getting to 13 years, kò wá ní ṣeré ọmọdé mọ́, kò ní ṣeré àgbà mọ́, yóò bọ́ sí sí ìnẹ́tùn.
وزينة.
Ọmọ yẹn ò ní rí ayé ní rí eré mọ́, yóò rí ayé ní rí ọ̀ṣọ́. Ọmọ 13 years yóò ti máa wẹ̀ fún rẹ̀.
وزينة.
Ọmọ 13 years, wọ́n ní kọ́ pé kó change aṣọ. Tọ́mọ rẹ bá ti pé ọmọ 13 years, tó ń ṣẹ̀ṣẹ̀ ń pè pé kó lè wẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pè kó change aṣọ, ọmọ burúkú ni ò fi èsì o, kó múra lérí ẹ̀ o. Tọ́mọ bá ti lè wọ 13 years, ó ti kọjá ẹni tí wọ́n máa bẹ̀ fún wẹ̀, ó ti kọjá ẹni tí wọ́n máa bẹ̀ fún kọ́fọ́nù. Ayé fẹ́ bọ́ lọ́wọ́ sínú o. Tọ́ba tún sọ ọmọ 13 years tó ẹsẹ̀ ń bẹ̀ pé sásọ yìí ò wá dọ̀tí mẹ́ lọ́rùn, tó ní lọ change, ó ti fẹ́ lọ́wọ́ ayé nu o. Torí pé environment ayé tó bá tọ́mọ bá ti pé 13 years, kò gbọ́dọ̀ ṣeré ọmọdé mọ́, kò gbọ́dọ̀ ṣeré àgbà mọ́. Nítòkù tí ọmọ ṣe ni pé mo fẹ́ ra ru jíǹsì tọmọ skul wa rà, mo fẹ́ ra jàlábíà irú èyí tí àfáà níta jọ wà ní kíláàsì ń wọ̀, mo fẹ́ ra skẹ́ẹ̀tì irú èyí tọ́rẹ̀ mi ń wọ̀. Ọmọ 13 years lọ́kùnrin lóbìnrin, change tí ó change sí ni sí ìnẹ́tùn.
وزينة.
Yóò máa neat, yóò máa neat, yóò máa ṣe dáadáa, yóò máa ṣe alápàǹtẹ̀tẹ̀ ntí lágbájá ní èmi náà fẹ́ ní. Òun ní ọmọnìyàn ó ṣe láti 13 years títí wọ 20 years.
وتفاخر بينكم.
Mọ́fọ́lọ́mbì ọ̀tọ́ bá wà pẹ̀lú mi sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ̀yin bàbá wa àgbàlagbà, tí ọmọ bá wá wọ 20 years, stage tí ó bọ̀ sí ni pé tàfáfúrú bẹ̀rẹ̀.
وتفاخر بينكم.
Ọmọ 20 years yóò bọ́ sí stage ẹni tó fẹ́ máa proud ju ẹgbẹ́ rẹ̀ lọ, tí ọmọ sọ pé mo láṣọ ju lámọyín lọ, mo ní tẹlifíṣàn lé, mo ní fídíò lé, mo ní fóònù tí ń lò ọ̀há èjù lágbájá lọ. Yóò mọ̀ sí lọ bẹ́ẹ̀. Wọ́n tàfáfúrú ń bẹ̀yìn náà kùn.
وتفاخر بينكم.
Yóò mọ prósẹ́sì pé mo fẹ́ níyàwó, yóò mọ prósẹ́sì mo fẹ́ bímọ. Wọ́n tàfáfúrú ń bẹ̀yìn náà.
وتفاخر بينكم.
From 20 years lọ 30 years, yóò mọ bẹ ní under tàfáfúrú ń bẹ̀yìn náà kùn.
وتفاخر بينكم.
Ìyàwó mi fáìn ju ìyàwó lágbájá lọ.
وتفاخر بينكم.
Ọkọ tí mo fẹ́ ní láárí ju ọkọ àwọn ọ̀rẹ́ mi lọ.
وتفاخر بينكم.
Ọmọ 30 years yóò ti máa lé mo fẹ́ kọ́lé tó ju ti lágbájá lọ. Kódà yóò máa fọwọ́ sọ̀yà pé mo fẹ́ kọ́lé tó ju lé àwọn bàbá mi lọ. Ọmọ 30 years yóò ti máa kókó lé ní family house, yóò ti máa lọ rẹ́ǹtì ilé. Ọmọ 30 years yóò ti máa rí pláàni ilé àwọn ọ̀rẹ́ ẹ̀, tí ó ti máa pláàni pé mo fẹ́ kọ́ ìtọ́jú rẹ̀ lọ. Ọmọ 30 years yóò ti máa rò pé ilé lóru mọ́tò dádì, mọ́tò jọ̀hún ni, wọ́n gbọ́dọ̀ ríru ẹ̀dì mi. Ọmọ 30 years yóò ti máa fọwọ́ sọ̀yà, yóò máa proud pé láwájá àjọ ń ṣiṣẹ́ níbì kan náà, Àmọ́ mo make ẹ̀ jùlọ. Ẹ lọ wo mọ́tò mi, ẹ lọ wo mọ́tò ẹ̀. Ẹ lọ wo ilé mi, ẹ lọ wo ilé ẹ̀. Ẹ lọ wo àwọn ọmọ mi, ẹ lọ wo ilé ẹ̀, ẹ lọ wo ọmọ ẹ̀. Wọ́n tàfà hùrù bẹ́ẹ̀.
وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد.
Pariwo pé Allahu Akbar.
Allahu Akbar.
Bọ́mọ bá wá kú ò ní 30 years tí ń lọ 40, yọ́wọ́ bọ́ sí tàkásùrú.
وتكاثر في الأموال والأولاد.
Ọmọ 40 years nítòkù tí ọmọ lé ni pé kí owó mi ó pọ̀, torí pé yóò ti ní fámìlì tó pọ̀. Kí ilé mi ó pọ̀, torí pé yóò ti bímọ púpọ̀. Kí mọ́tò mi ó pọ̀, torí pé yóò ti wà ní àwùjọ àwọn èèyàn ńláńlá. Níjọ́ tí ọmọ rẹ̀ bá ti wọ 40 years, tí tó ń sọ pé dádì ẹ ràn mí lọ́wọ́, ẹ kún fàdúrà lérí ẹ̀, ó ti lọ́wọ́ ayé nú o. Ó ti bímọ, ọmọ yẹn ti wọ 40 years. Nítorí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ pé lẹ́yìn tó sanwó skul tiẹ̀ tó parí, tó ń béèrè fowó skul ọmọ tiẹ̀ lọ́dọ̀ wọ bàbá àbí wọ̀ ìyá, ó ti lọ́wọ́ ayé nú dákun. Tí ẹ̀ bá ti wọ 40 years, ó ti bọ́ síbi tàkásùrú.
في الأموال والأولاد.
Ó ti gbọ́dọ̀ bọ́ sọ́wọ́ struggle. Báwo la yóò ṣe mọ̀ pé mò ń bẹ láyé? Báwo ní ṣe tọ́jú ìyá mi? Báwo ní ṣe tọ́jú bàbá mi? Báwo ní ṣe láṣeyọrí lérí àwọn ọmọ mi? Ọmọ 40 years, ó ti wà lọ́wọ́ ọkọ ọmọ sálápá ń tètè, mo fẹ́ ní sí, mo fẹ́ ní sí, mo fẹ́ ní sí. Ó ti kàwé tán tẹ́lẹ̀ yìí tó ń ṣiṣẹ́, ló fẹ́ try pé yẹ kí n try bóyá mo lè ṣe doctor, kí n ní doctorate mi lọ́wọ́, kí n gba professor lérí ẹ̀, káwọn ọmọ mi ó rí nǹkan bá. Ọmọ 40 years ní tí ọmọ lẹ́nu.
كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا.
Ó bá ti wá di ọmọ 40 ọdún, Àlùkùránì ní àpèjúwe rẹ̀ ó dàbí oko àgbàdo tí àgbẹ̀ gbìn tó wá yọ, tó ti yọ sókè yanyan, ó ti yọ ọmọ, ó ti ṣe bọ̀ọ̀kùbọ̀ọ̀kù, ó ti dúdú, ó ti pọ́n lérí róróró. Ọkàn àgbẹ̀ tó dáko ó ti balẹ̀ ní pé kí òun àtìrán òun káwọn ọmọ jẹun ló kù.
ثم يكون حطاما.
Àfọkànsí ẹ̀ lérí káwọn ọmọ jẹun. Nígbà tí ó dé oko níjọ́ kejì àbíjọ́ kẹta àbí lọ́sẹ̀ kejì àbí lọ́sẹ̀ kẹta, lọ́ba bá a pé gbogbo ohun tó ti yọ ọmọ bọ̀kùbọ̀kù tó dúró wámúwámú, gbogbo ẹ̀ ti rọ lẹ́nu padà, ó ti rọnu jọ, ó ti gbẹ.
وفي الآخرة عذاب شديد.
Àpèjúwe tọ́lọ́hun ń ṣe fún ọ́nbẹ̀ òun ni pé nítorí ọba ṣe wàhálà ayé tó ọba ṣe tó ọba fi lè wọ 40 years, ọfẹ́ da fírí ọjọ́ ayé nu o. Ọfẹ́ da fírí ọjọ́ ayé nu. Wọ́n náà wọ́ra rẹ o. Lẹ́yìn 40 years, ó lè ṣe márùn-ún tó ọmọ ṣe tẹ́lẹ̀ mọ́. Àbí kó fi nǹkan kan jọ yẹn. Lẹ́yìn 40 years, ìwọ obìnrin náà, ẹ̀ẹ̀mẹ́fà tó ọmọ ráyè gbà tó ọmọ sun ọkọ rẹ lọ́rùn mú pé kò lè ṣe, ìwọ náà ti reduce ẹ̀. Lẹ́yìn ẹ̀kíní ẹ̀kejì, ìwọ náà sọ pé dájú wàhálà yín pọ̀, wàhálà iṣẹ́ ni mo ṣe lọ látàárọ̀. Ó mì pé lẹ́yìn 40 years, ọmọnìyàn ti fẹ́ da fírì nù. Tó bá wá da fírì láti 40 wọ 50, tó da fírì láti 50 wọ 60, Ànábì sọ fún wa pé àmárù ummati.
أعمار أمتي بين 60 و70.
Nígbà bá ti ríra rẹ̀ pé ọwọ́ 60, after 60 years, over time ló kù o. Tó bá wà ní jẹ́ kí n jẹ́ ọmọ o. Tó yẹ kó o ti wọ 60 years, tó bá ronú kú, eléri ibú ni ọ́. Ọ wà lọ́mọ 10 years, ó ronú kú, ó ń sọ ọmọdé lọ́wọ́. Ọ wà lọ́mọ 20 years, ó ronú kú, ó ń ṣèwé lọ́wọ́. Ó wá wà lọ́mọ 40 years, tí wọ́n ní a fool at 40.
A fool forever.
Tó bá ti wọ 40 years, tẹ́lì rẹ̀ ọba ti pé kọ́yẹ́kọ́ ọmọ sin lọ́hùn, eléri ibú ni ọ́nù. Lẹ́yìn ọmọ 40 years, ọ̀dá ẹ̀sìn mọ̀.
Lẹ́yìn ọmọ 40 years, ìrun ọmọ ọlá. Lẹ́yìn ọmọ 40 years, àwẹ̀ ọmọ ọlá. Lẹ́yìn ọmọ 40 years, sàárà ṣíṣe ọmọ ọlá. Lẹ́yìn ọmọ 40 years, ìdẹ́bípọ̀ ọmọ ọlá. Lẹ́yìn ọmọ 40 years, ìṣerere sóbí ọmọ ọlá. Lẹ́yìn ọmọ 40 years, ìmọ̀ lọ mọ́sálásí ọmọ ọlá. Lẹ́yìn ọmọ 40 years, ìmọ̀ lọ jímọ̀ ọmọ ọlá. Lẹ́yìn ọmọ 40 years, ìmọ̀ kírun jàmọ́ ọmọ ọlá. Ah! Èfúlà 40.
Forever.
Lẹ́yìn pé ọjẹ́ ọdọ́mọ 40 ọdún, ẹ̀sìn ọ̀wá yí ọ, ọmọ rántí pé kú ń bọ̀, àkọlé dá fún ọmọ láyé. Látọ̀ ọmọ 60, ànábì ló wíbẹ̀, ànábì ní gbogbo ọjọ́ mi ẹ̀sìn yóò bá ànábì mọ́. Tí wọ́n 60 years ní kí wọ́n máa tájẹ́ẹ̀tì báwọn ó lò láyé táwọn ó fi kú. Èyí tọ́lọ̀ ń bá wá ṣàánú nú wọn tí ó bá lo 60, ó lè jẹ́ 60, 60, 60, 60, 60, títí yóò wá lè fẹnu wọ 70. Tó bá tún wá kú lọ́mọ 70 years, Ọlọ́run tó fẹ́ gún ọ lẹ́bùn tọ́pọ̀. Tọ́ ẹ pé ìwọ kò ní ya aláìmoore, ìwọ tó kú látọmọ ọdún kan di ọmọ 60, ọ̀wá rántí pé yẹ kó pàwàdà, ó rántí pé yẹ kó fi rọ́lẹ̀, ó rántí pé yẹ kó fi òfófó lẹ̀, ó rántí pé yẹ kó fi sìnà lẹ̀. Ní tí ń bẹ lẹ́yìn àfáà yìí nù, tẹ́mi rẹ̀ sáré lọ, ó ṣeun. Ó rántí pé yẹ kó fi sìnà lẹ̀, ó rántí pé yẹ kó fi ẹ̀gàn lẹ̀, ó rántí pé yẹ kó fi ìbàjẹ́ lẹ̀, ó rántí pé yẹ kó fi lára lẹ̀, ó rántí pé yẹ kó fi kèéta lẹ̀, ó rántí pé yẹ kó fi abatẹnijẹ́ lẹ̀, ó rántí pé yẹ kó ṣe rere fáwọn òbí rẹ̀. Ọmọ pé yìí.
ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان وما الحياة الدنيا إلا متاع الغرور.
Ẹ̀mí burúkú, ọmọ burúkú, bàbá burúkú, ìyá burúkú, lẹ́ni tó pera rẹ̀ ní mùsùlùmí, ìwọ́n ń lo ìsẹ̀mí, kọ̀ wá rántí pé ikú ọmọdé ńjọ́ kan. Ó wà lọ́mọ ọdún 10, ó rántí pé kú òde. Ó wà lọ́mọ 20 ọdún, ó rántí pé kú òde. Ó wà lọ́mọ 30 ọdún, ó rántí pé kú òde. Ó wà lọ́mọ 40 ọdún, ó rántí pé kú ń bọ̀. Ó wà lọ́mọ 50 ọdún, ó rántí pé kú ń bẹ̀. Ọlọ́run tó wá ṣàánú rẹ̀ ọwọ́ 60. Wọ́n tún wá ń ṣẹ̀ṣẹ̀ rán ọ létí ikú. Irú kí la fẹ́ pè ọ́? Kí ni fi ọlọ́kàn balẹ̀? À ń záàkà.
أنساك محياك الممات وطلبت في الدنيا ثباتا.
أرزقت في الدنيا وأنت ترى جماعة شتاتا.
يا من أبويه.
Mo pè wọ́n ọmọ nìyàn. Bọ̀dá mọ́ bọ̀dá.
يا من أبويه فيما قد كان فباتا.
هل فيما لك عبرة أبخلت أن لك انفلاتا.
Dákun pariwo pé Allahu Akbar.
تصبح المنية أو تبيت البياتا.
أنساك محياك الممات.
Tówó ló fi ọlọ́kàn balẹ̀ báyìí, ló fi rántí ikú. Àwọn kan lówó jù dílé yìí lọ, wọ́n padà kú.
أنساك محياك الممات.
Ọlá ló fi ọlọ́kàn balẹ̀ ní ojú ọrántí ikú. Àwọn kan lọ́lá ju tiẹ̀ lọ, wọ́n padà kú.
أنساك محياك الممات.
Ìwọ làkọ́kọ́ alákọ̀wé ńlé yín lójú ọgbàgbé ikú, ó padà kú ńjọ́ kan.
أنساك محياك الممات.
Ìwọ lọmọ kéwú jù nínú àwọn àfáà lu yín, ló fi ń sọ pé gbogbo ń tọ́da ni ọ̀dà, ikú ó padà gbé ọ kúrò láyé ńjọ́ kan.
أنساك محياك الممات.
Kí ló dé tó gbàgbé pé kú ń bẹ? Ọba tó lọ́ ọ lára títí dòní, ọmọ fi ọ̀ràn tí ikú kó yí padà sí rere ni.
وظلمت في الدنيا صبابا.
Kábíyèsí, kí ló fi yín lọ́kàn balẹ̀? Gọ́fúnà, kí ló fi yín lọ́kàn balẹ̀? Olóyè, kí ló fi yín lọ́kàn balẹ̀? Kọmíṣánná, kí ló fi yín lọ́kàn balẹ̀?
Ìyá alágbára ayé, kí ló fi yín lọ́kàn balẹ̀? Bàbá alágbára ayé, kí ló fi yín lọ́kàn balẹ̀? Ọ̀dọ́ tó dúndùn táǹkù táǹkù pé kò sẹ́ni ó lè mú wa, bẹ́ẹ̀ nìkan ọba lè mú ọ, ikú lè mú ọ.
أمسكت في الدنيا وأنت ترى جماعة شبعتا.
Kí ló fi ọlọ́kàn balẹ̀ nínú ayé yìí náà? Ó sì ń rí i pé gbogbo àwọn tí wọ́n ń wábẹ̀ náà ni wọ́n ń padà lọ, ọkàn rẹ̀ sì balẹ̀ pé ó sì nǹkan kan. Níjọ́ tí nǹkan bá dé bá ọ, ọ̀gbọ́ ẹni gbà ọ ò ní rí mọ́jọ́ náà.
يا من أبويه.
Ṣebí lójú rẹ ni ìyá rẹ fi kú?
يا من رأى أبويه.
Lójú rẹ ni bàbá rẹ fi kú?
يا من رأى أبويه.
Àwọn ẹ̀gbọ́n rẹ náà kú sójú rẹ.
يا من رأى أبويه.
Àwọn àbúrò rẹ kan kú sójú rẹ.
يا من رأى أبويه.
Àwọn kan lẹ́jọ́ lọ primary school, àwọn kan ti kú.
يا من رأى أبويه.
Ó pàdé àwọn kan secondary school tó padà béèrè wọn tí wọ́n ní wọ́n ti lọ.
يا من رأى أبويه.
Àwọn kan lẹ́jọ́ pàdé yunifásitì tí wọ́n ti kú.
يا من رأى أبويه.
Ẹjọ́ ṣiṣẹ́ ń jò ní pẹ̀lú àwọn kan tí wọ́n sí mọ̀.
يا من رأى أبويه.
Bàbá alẹ́ yín tó burú bí àpárá àwọn ṣe wọ́n padà kú.
يا من رأى أبويه.
Ìyá tẹ̀yìn ń sọ pé òun ní ń pa àwọn tí wọ́n ń kú, ṣé bóun náà padà kú?
يا من رأى أبويه.
Àfáàtà ẹlẹ́hùn ní ń sàtì gbogbo èèyàn, ṣe bí àṣàṣì ikú padà mú un náà.
يا من رأى أبويه.
Ó pe wọ́n tó jókòó tó yájú kalẹ̀, tọ́lọ́ ń sì pa bàbá rẹ̀ tó pa ìyá rẹ̀ tó gbé wọn sin lójú ara rẹ̀.
فيما قد رأى كان فمضى. هل فيما لك عبرة؟
Ṣé ikú ìyá rẹ̀ ò tó ń wá sí fún ọ pé wọn náà kú?
هل فيما لك عبرة؟
Ikú bàbá rẹ̀ ò tó ń wá sí fún ọ pé wọn náà kú?
هل فيما لك عبرة؟
Àwọn tẹ́ ẹjọ́ sẹgbẹ́ tí wọ́n kú kò tó ń wá sí pé wọn náà kú?
أم قلت أن لك انفلاتا؟
Ọkàn rẹ̀ sì ń balẹ̀ pẹ̀lú gbẹ́rẹ́ ẹ̀rọ tó sí sẹ́rí náà.
أم قلت أن لك انفلاتا؟
Ọkàn rẹ̀ sì ń balẹ̀ pẹ̀lú gbàdí ẹ̀rọ tó so mọ́dìmù náà.
أم قلت أن لك انفلاتا؟
Làkàríjàkùn tó ń kẹ́ ọmọ pé yọ jàǹjọ kan ni.
أم قلت أن لك انفلاتا؟
Ta lọ́bọ̀ gbé kúdè, ta ló ń tọ̀ ń ká dáa fún?
ومن الذي طلب التفلت من منيته ففات؟
Ee! Tẹ́lẹ̀ yìí rí tó escape kú rí, kò sí ọgbọ́n téèyàn lè dá.
كل
Gbogbo ẹni tí ń bẹ láyé,
تصبح المنية.
ikú tiẹ̀ yóò pàdé ẹ̀ tó sábì
تصبح المنية.
Ó lè dojú oorun.
كل تصبح المنية.
Ó lè jẹ́ rírìn.
كل تصبح المنية.
Ó lè jẹ́ rí ìdúró.
تصبح المنية.
Ó lè jẹ́ rí ìjòkó.
تصبح المنية.
Ó lè jẹ́ rí oúnjẹ.
تصبح المنية.
Ó lè jẹ́ rí omi.
تصبح المنية.
Ó lè jẹ́ ásídẹ́ǹtì.
كل تصبح المنية.
Àárẹ̀ ní ọ̀pẹ lómi.
تصبح المنية.
Omi ní ọ̀pẹ lómi ìlérí.
تصبح المنية.
Oúnjẹ lẹ́lẹ́mí ó sì jẹ wọn ni wọ́n pọ́ ìsẹ̀ ẹ̀nì.
أو تبيت بياتا.
Ìyá wa Sìkìrọ́tù, àwọn pàdé tiwọn lákòókò wọn nígbà tó tó. Ẹ̀yin ọmọ ìyá wa Síkírá, ìyá yín pàdé ikú tiẹ̀ nígbà tákòókò rẹ̀ tó. Ẹ̀yin ọmọ rẹ̀ wá pawọ́pọ̀ ẹ̀sìn ẹgbẹ́ ìyá yín sí kòtò. Jẹ́bùnà Ádámù Abdulsalami.
يا ابن آدم.
Ìwọ ọmọ ànábì Ádámù tó wà ń bí.
ما أغفلك؟
Kí ló dé tó gbàgbé ikú pé kú ń bẹ?
وعن الصواب أبعدك.
Kí ló dé tó ọmọ ṣe dáadáa?
كأنك بالموت قد فاجأك.
Kí ló dé tó ń ṣe bíi pé wọ́n kú ti ládéhùn pé òní wá pa ọ́?
وملك الموت قد وافاك.
Màláíkà kú ti ń pààyàn yín lé ọ kí àkókò rẹ ni ò tí tó ni ò tí mú ọmọlẹ̀.
فيئس منك الطبيب.
Agbára dókítà padà ní ká ìsàn rẹ̀ yẹn mọ́ o.
وفارقك الحبيب.
Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ ni wọ́n padà sá fún ọ.
وترجو لمكنك كل قريب.
Gbogbo ẹni ó súnmọ́ ni wọ́n padà jìnnà.
فوقعت في الحسرة.
Tó o bá kírun wọ́n padà jẹ káàbámọ̀.
وقعت في الحسرة.
Tó o bá sọ ẹbí pọ̀ wọ́n padà jẹ káàbámọ̀.
ووقعت في الحسرة.
Ọ padà bẹ̀bẹ̀ pé ẹjẹ́ ń lọ tún ayé ṣe, ó ní ọ̀sáyè mọ́.
وجفتك الإبرة.
Ah, ọ bẹ̀bẹ̀ fàtúnṣe wọn ni ò lè rí ṣe mọ́.
وبطل منك اللسان بعد الفصاحة والبيان.
Ẹ̀yin ọmọ ìyá wa Síkírá, ìyá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀ kò padà lè sọ mọ́.
وبطل منك اللسان.
Ìyá yín rí ìnà tẹ́lẹ̀, ó padà yájú kọ̀ rẹ́ nìkankan mọ́.
وبطل منك اللسان.
Ìyá yín ń gbọ́rọ̀ tẹ́lẹ̀, ẹ padà pé mọ́mì mọ́mì mọ́mì, ó padà gbọ́ mọ́.
وبطل منك اللسان.
Ìyá yín ń gbé ọwọ́ tẹ́lẹ̀, ẹ padà gbé ọwọ́ rẹ̀ kò gbé mọ́.
وبطل منك اللسان.
Ìyá yín ń gbé ẹsẹ̀ tẹ́lẹ̀, ẹ padà gbé ẹsẹ̀ rẹ̀ kò gbé mọ́.
وبطل منك اللسان.
Ìyá yín ń wẹ̀ fún rẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n padà wẹ̀ ni.
وبطل منك اللسان.
Ìyá yín ń wọṣọ fún rẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n padà wọṣọ fún kẹ́yìn.
بطل منك اللسان.
Ọdẹ ni tí ò lè dìde mọ́, tí ò lè rìn mọ́, tí ò lè gbọ́ mọ́, tí ò lè sọ mọ́.
بعد الفصاحة والبيان.
Ìyá yín lo àlìkíámà lẹ́yìn tó ti wà láyé tẹ́lẹ̀ tó ti lo ayé lo ayé.
وأدرجت في الأكفان.
Wọ́n wé ìyá yín lásọ funfun, wọ́n gbé sínú pósí.
وأسجدت عن الأوثان.
Wọ́n gbé ìyá yín kúrò nínú ilé tí ń gbé tí ò lè padà síbẹ̀ mọ́ láyé láyé.
وصار القبر مأواك.
Wọ́n lálẹ́ ní páńtá, wọ́n ju ìyá yín síbẹ̀.
صار القبر مأواك.
Ńgbà ìyá yín wọ́n fẹ́ gbé sísàré, ẹ̀yin ọmọ ọkùnrin náà ni wọ́n gbé ìyá yín fún pé ẹ fọwọ́ ara yín sin ìyá yín.
صار القبر مأواك.
Lójú yín ni wọ́n da pákó dé ìyá yín mọ́lẹ̀.
وصار القبر مأواك.
Lójú yín ni wọ́n kó ewé lé ìyá yín lérí.
وصار القبر مأواك.
Lójú yín ni wọ́n kó yẹ̀pẹ̀ tútù lé ìyá yín lérí.
وصار القبر مأواك.
Lójú yín ni wọ́n kó yẹ̀pẹ̀ gbígbẹ lé ìyá yín lérí.
وصار القبر مأواك.
Ìyá yín wá wà ńbẹ̀ títí látijọ́ tó ti wà ńbẹ̀, ó ti pé 41 days lónìí tí ìyá yín ti wà nù lẹ̀.
وإلى
Yóò lo ọdún kan ńbẹ̀.
وإلى وإلى يوم القيامة.
Ìyá yín yóò lọ ọdún 2 ńbẹ̀. Wọ́n ilẹ̀ àbẹ̀sàlámì.
وإلى وإلى
Yóò lọ ọdún 3 ńbẹ̀. Tọ́ba yá wọ́n lọ di ọdún 10 tájà Síkírá ti kú.
وإلى
Yóò máa wà ńbẹ̀ lógún ọdún.
وإلى
Ìyá yóò máa wà lábẹ́ ẹlẹ́hun di 30 ọdún.
وإلى
Yóò máa wà ńbẹ̀ 40 years.
وإلى
Yóò máa wà ńbẹ̀ 50 years.
وإلى
Yóò máa wà ńbẹ̀ 60 years.
وإلى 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 وإلى
Yóò máa wà ńbẹ̀ 70 years. Yóò máa wà ńbẹ̀ 80 years. Yóò máa wà ńbẹ̀ 90 years. Yóò máa wà ńbẹ̀ 100 years.
وإلى يوم القيامة مثواك.
Ẹ lè fi ojú kan ìyá yín mọ́ látàkókò yìí, ó dijọ́ àlùkìyámọ̀ tẹ́ bàbá pàdé.
وفارقك الأهل والإخوان.
Àtẹ̀bí ìyá, àtẹ̀bí bàbá, ájà Síkírá tó fi gbogbo wọn lẹ̀, ó ti lọ.
أئن كان لك منزل سكنوا.
Níbi tí ìyá yín wà, àwọn ẹ̀yàn ọmọ ìyá wa Síkírá, orú ń bẹ́ẹ̀ bá tani ọmọ fẹ́ atẹ́gùn sí àyín la.
إن كان لك منزل سكنوا.
Bí wọ́n gbé ìyá yín sí yẹn, àkekèé ń bẹ́ẹ̀, tani ọmọ bá ìyá yín pa á.
إن كان لك منزل سكنوا.
Ibi tí wọ́n gbé ìyá yín sí yẹn, àwọn ejò ńlá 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 ń bẹ́ẹ̀, tani ọba ìyá yín lé lọ.
إن كان لك منزل سكنوا.
Inú òkùnkùn ni tani ó mú tó là lọ bẹ̀.
سكنوا.
Inú ooru ni ta ni ó mú atẹ́gùn lọ bẹ̀.
سكنوا.
Bí wọ́n bá ń jẹun bẹ̀, ta ni ó fún ya tiyín lóúnjẹ?
سكنوا.
Tí wọ́n bá ń mọmi bẹ̀, ta ni ó fún ya rẹ lómi mu?
سكنوا.
Bọ́wọ́ bá ń ro, ta ni ó bá fà á?
سكنوا.
Ìhà ọ̀tún tó fi lélẹ̀ tó bá ní ilé, ta ni ó yí padà?
سكنوا.
Ibẹ̀ ni ó sì máa wà lọ gbére bí àwọn baba ńlá baba ńlá baba ńlá gbogbo wa ti wà ńbẹ̀.
أئن كان لك منزل سكنوا. وكنت ذا اكتسبوا.
Ṣé oúnjẹ náà la fi ń jẹ yìí? Ṣé oúnjẹ la fi ń jẹ yìí? Bí ó ti rí ẹnu ńjọ́ wọn náà bá kú, àwọn èèyàn jẹun kò lè sáyé ní nǹkan kan. Kọ́dà ńjọ́ tó kú, ńjọ́ tó kú ní ńjọ́ tó bá kú ní. Ẹni wọ́n bá ní bùkátà pẹ̀lú obìnrin tọwọ́ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ tẹ̀, fẹ́ péjọ́ náà wọ́n fi pàdé sí, yóò mú tójú rẹ̀ kó ń bẹ̀, tó lójú nù. Níjọ́ náà gangan, bí kálukú ó ti kú ń bẹ̀ náà nù. Ọ gbọ́dọ̀ máa rántí, ẹ̀mí rẹ̀ gbọ́dọ̀ máa sọ bẹ́ẹ̀ pé yọ́ mọ̀ ṣẹlẹ̀ ńjọ́ kan. Ìmọ̀ rántí pé yọ́ ṣẹlẹ̀ ńjọ́ kan lọ́mọ fi sin lọ́hùn. Ìrántí pé yọ́ ṣẹlẹ̀ ńjọ́ kan lọ́mọ fi bẹ̀rù Ọlọ́hun. Ìrántí pé yọ́ ṣẹlẹ̀ ńjọ́ kan lọ́mọ fi ṣe rere, torí tó bá kú ń bẹ̀ kí wọ́n lè ṣe rere lẹ́yìn rẹ̀, kí wọ́n lè sọ rere lẹ́yìn rẹ̀, kí wọ́n lè wá rere, kí wọ́n lè sọ̀rọ̀ rí nípa rẹ̀. Ẹni wà sínú.
Wá sí o.
Ọlọ́run wọlá gbogbo èyí tí wọ́n ti ṣe látàárọ̀.
Olúwa wọlá gbogbo èyí tí wọ́n ti ṣe látàárọ̀.
Wọlá gbogbo èyí tí wọ́n ti ṣe láti ìjọ́ tí ìyá ti kú.
Wọlá gbogbo èyí tí wọ́n ti ṣe láti jọ́ tí a ti kú.
Wọlá gbogbo ẹni ó jẹun ń bí tí ó jẹjẹkújẹ.
Wọlá gbogbo ẹni tó jẹun ní àyè tí ó jẹjẹkújẹ.
Wọlá gbogbo ẹni ó mú ń bí tí ó mú kú mu.
Wọlá gbogbo ẹni tó mu ní àyè tí ó mú kú mu.
Wọlá gbogbo ẹ̀yin ọmọ òkú tó yẹ pé àláàlẹ́ fún àwọn èèyàn jẹ kìí ṣe àrámù.
Wọlá gbogbo ẹ̀yin ọmọ òkú tó yẹ sí pé àláàlí lẹ fáwọn èèyàn jẹ, àláàlí lẹ fáwọn èèyàn mú, kò ní sàrámù.
Gbogbo ẹni ó bá fún àwọn èèyàn ní àrámù jẹ níbi òkú ìyá rẹ̀.
Gbogbo ẹni tó bá fáwọn èèyàn ní àrámù jẹ níbi òkú ìyá rẹ̀.
Àbó fún àwọn èèyàn ní àrámù mu níbi òkú ìyá rẹ̀.
Àbó fáwọn èèyàn ní àrámù mu níbi òkú ìyá rẹ̀.
Ìyá rẹ̀ ó jẹ ìyà.
Ìyá rẹ̀ jẹ̀yà.
Ìwọ náà ó sì tún bá jẹ ìtọ́ bá kù.
Ìwọ náà bá jẹ èyí tó bá kù.
Àmọ́ tó bá ṣe pé àláàlí tí gbogbo wa ń jẹ tá a ríra wa yìí là ń jẹ.
Àmọ́ tó bá jẹ́ sí pé àláàlí tí gbogbo wa tá a ríra wa yìí là ń jẹ.
Kìí ṣe pé nìkan tún padà lè jẹ àrámù tílẹ̀ bá sú.
Kìí ṣe pé nìkan tún lè jẹ àrámù ní kọ̀rọ̀ kan tílẹ̀ bá ṣú.
Tó bá pé àláàlí tí gbogbo wa mú yìí náà là ń mú.
Ká ní àláàlí tí gbogbo wa kò yí náà là ń mu.
Tẹ́nìkan ò ní padà lè tún mú àrámù tílẹ̀ bá sú.
Bẹ́ẹ̀nìkan ò tó wá nílò ọmọ àrámù tílẹ̀ bá ṣú.
Àwọn òkúta bá torí ẹ̀sẹ̀ eléyìí wọ́n ra àánú Ọlọ́run.
Àwọn òkúta bá torí ẹ̀sẹ̀ lẹ́yìn wọ́n rí àmì Olúwa.
Àmọ́ tó bá ṣe pé ẹ tún lè padà fáwọn èèyàn àrámù jẹ.
Bẹ̀rẹ̀ tó tún lè bá èèyàn ní àrámù jẹ.
Tẹ̀lé fáwọn èèyàn ní àrámù mu.
Ẹ tún wọ́n ṣètò àrámù tí wọ́n tún mu.
Ẹni ṣe báwọn wọn láwọn fẹ́ mú.
Àwọn láwọn fẹ́ mú àrámù.
Wọ́n kó bá ìyá yín wájú Ọlọ́run, èyí tẹ́ ẹ sì fún wọn mú náà ra kó bá.
Wọ́n kó bá ìyá yín níwájú Olúwa, èyí tẹ́ ẹ ṣètò rẹ̀ fún wọn náà ẹ tún wá kó bá.
Ẹni tó jẹ́ ń sọ bẹ́ẹ̀.
Ìtọ́jú bàbá sọ bẹ́ẹ̀.
Àwọn àfáà kan bẹ ńlẹ̀ yìí tẹ́rí wọn gbálẹ̀.
Àwọn àfáà kan bẹ nílẹ̀ yìí tẹ́rí wọn gbálẹ̀.
Gbogbo ń táwọn àgbàlagbà lọ dáa ni wọ́n ń sọ pé ọ̀dà.
Gbogbo ń táwọn àgbàlagbà lọ dáa ni wọ́n sọ pé kò dáa.
Ọkùnrin kan náà sọ̀rọ̀ kan ń jò ní ìyá yìí.
Ọkùnrin kan náà sọ̀rọ̀ kan níjó ní ilé àyè.
Ó ní kàsídà ya Rasulallahi usbiyadi.
Ó ní kàsídà ya Rasulallahi.
Ya Rasulallahi khuz biyadi wa tadarakni fa anta abi. Ya Rasulallahi khuz biyadi wa tadarakni fa anta abi.
Ó ní kàsídà yìí tí bàbá Shehu Nasiru Kabara tí wọ́n dá.
Radiyallahu ta'ala anhu.
Ọkùnrin náà arùkọ́ mọ kéwú ní apádà wá rí pólódò ni. Ó ní onísọkúsọ ni. Ó tún wá wí pé kọ́dà bẹ́ẹ̀ bá ríbi tí wọ́n ti ń dá ẹgbá wọn létí. Ó bà mí nú jẹ́ pé àwọn èèyàn dáadáa pọ̀ l'Ógbómọ̀ṣọ́. Kí ló dé táwọn ìrànràn tó ń dá sọ̀rọ̀ báyìí? Ẹni ń pa àwọn eléyìí látíwájú. Kéta ara yín, Ọlọ́run jẹ́ mi ogun.
Àmín.
Nítorí ikọ́ bọ́bà sọ pé ìta sọ ò rí bẹ́ẹ̀, tó sì sẹ́pọ̀ rí bẹ́ẹ̀ ló jẹ́ kí n yán. Àmíò.
Ara àǹfààní rẹ̀.
Ara àǹfààní rẹ̀ ló jẹ́ kí n yán pé tó bá ṣe pé bá a ti ṣe 41 days yìí, tó bá pé bẹ́ẹ̀ ni gbogbo mùsùlùmí ń ṣe 41 days, ẹ ní rí ìbínú Ọlọ́run. Nǹkan kan ò sì takò tó bá pé báyìí tá a jòkó wọ́ọ́rọ́, tá a ń ṣàdúà, tá a ń ṣe wáàsí, tá a ń jẹ kà, tá a ń jẹ sẹ̀mó, tá a ń jẹ ráìsì, tá a ń mu mi, tá a ń mu júùsì, tá a jẹ àràmù, tá a mú àràmù tí kálukú rójú ara wọn tó clear. Ìwọ tí wọn náà fẹ́ ṣe fún bàbá rẹ̀ ṣe. Kọ́dà tó bá fẹ́ ṣe 40 years fún bàbá rẹ̀, tó yẹ pé báyìí ló ti ṣe ṣe. Bọ́ bá fẹ́ ṣe 100 years tí ìyá rẹ̀ ti kú, tó yẹ pé bá ti ṣe yìí ló ṣe ṣe nírú eléyìí. Àfá àtọ́bá ló fẹ́ẹ̀lì ìpé ọwá bá mi. Àmọ́ ẹ má pa àláàlí pọ̀ mọ́ àràámù fókù. Kọ́dà fáláyè kókó gangan nù. Àyín ọmọ ìyá wa Síkírá, ẹ wá dákun, tó bá ṣe pé àwọn àfáà tí wọ́n ti ṣe wá sí tẹ́lẹ̀ kó tó dòní, tí wọ́n bá ti ṣe fún yín ẹ tẹ̀lé, tí wọ́n bá ti ṣe kémi náà fi kún un. Lẹ́yìn ikú ìyá yìí, ẹ má bára yín ṣọ̀tá o. Sóbì ń bẹ́nu wọn, àwọn obìnrin wọ́n sì máa dárúgúdù lẹ̀.
Ọwọ́ wọn ìwé ilé ìwé wà.
Bó ti jẹ́nu ọ̀dọ̀ yín ní tí máa ṣẹlẹ̀.
Ìwà tí
Tí ẹ̀yìn òkú bá tò, tẹ́yìn òkú bá tò, ó bímọ obìnrin ni. Tẹ́yìn òkú bá dàrú, kò sọ́mọ rẹ̀ nú àwọn obìnrin tó bí ni. Ẹ dákun tọrọ lọ́wọ́. Ẹ jẹ́ kí ayé ó rí pé ìyá yín bímọ rẹ̀ nípa kí ẹ̀yìn ìyá yín ọmọ dàrú. Èèyàn ò lè má ṣẹra àyàn. Ẹni wọ́n bá ṣẹra wọn, ẹ pera yín, ẹ bára yín sọ̀rọ̀, ẹ fi ìyá yín bẹ̀ra yín kẹsì gbọ́.
Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ dé mọ́nú ọ̀rọ̀ tí mo sọ yìí ó lè ní pálù. Kí ẹ̀yin kẹ́yìn kú yá yóò dùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ga, kẹ́ ẹ má lọlẹ̀. Gbogbo àwọn tí ò tí ì ga, káwọn náà bẹ̀rẹ̀ sí máa ga sí. Ìtẹ́ ẹ bá ní lọ́wọ́ láti fi ranra yín lọ́wọ́, ẹ fi ranra yín lọ́wọ́ lẹ́yìn ikú ya yín. Àwọn tó kù díẹ̀ káàtó fún, ẹ ṣàánú wọn. Ẹ̀yin tó bá ti dáa fún, ẹ̀yin tó kù díẹ̀ káàtó fún, ẹ má sọ pé kó burú fáwọn tó ga nínú àwọn ọmọ ìyá yín. Kò sí ní tẹ́fẹ́ fi jíjábọ̀ ọmọ ìyá yín ṣe. Ẹ dákun tọrọ lọ, ẹni wà sí mi lò fún yín.
Wá sínú Fún yín.
Eléyìí tá a fi parí ẹ̀.
Èyí tá a fi parí ẹ̀.
Gbólóhùn kalimatu ṣahada mẹ́ta péré.
Kò lè la ilaha illallah mẹ́ta péré.
Àmírù tẹ́ yọ̀ǹda.
Àmì.